Àwọn kan sì máa wá, ṣùgbọ́n bí tákàrà 1,200 bá jẹ́ kó 6,000 dé, àwọn tó ń ṣe PSP tó ń kó lẹ́yìn wọn máa wálé every day, every day, every day.
Ní pé kí wọ́n ṣe kí ni?
Every day.
Ẹ̀kọ́.
I just tell you, Àǹtí Wùmí, I just dey tell you.
Fọlá. Fọlá, Fọlá.
Àǹtí Wùmí tí mo wá kiri, kà imagine kémi sùn lá, kí n sùn lébi.
Wùmí.
Kí n sùn lébi. Gbogbo room ni mo wá káàkiri.
Wọn ò rí àǹtí Wùmí.
Mo lọ room one, room two.
Fọlá, Fọlá ti di Wùmí o.
Pẹ̀lú torchlight mo wá Fọlá kiri.
Àǹtí Wùmí padà lọ àfẹ́
Mo wá sùn lébi, àwo sùn lébi, àwo kú sórí ebi, kò sẹ́ni tó ráì dúró tó
Ọjọ́ kan lọ. Ah, kò dáa.
Kọ́mọ tó bí 600 ní location, ẹ máa gbọ́ ẹ̀yin èèyàn mi, kó dẹ̀ di 7:30 kó ẹ̀ ṣe fáwọn àtàwọn àtọ̀gbẹ̀rẹ̀kẹ́dẹ̀ wá wẹ́ẹ̀bọ̀dì lórí iṣẹ́ ká máa fi torchlight wára wá kiri.
Ah, ah,
Àti ní.